Mo ṣáà nìkan send.
Wà ní àkàtà ajínigbé ni àbí?
Ẹ nǹkan tẹ́mi sọ fún wọn, èmi ò dárúkọ iye owó kan fún wọn.
Èló náà wá san?
Àwọn lọ́ní bó jẹ́ wọ́n 200 mo fẹ́, mo ní ẹ ó jẹ́ 200, ẹ send ẹ tẹ bá fẹ́ send 200. Ọjà náà àwọn ò ní ẹ kí láyé tẹ wá ní bó jẹ́ 200. Ṣé mo ti dárúkọ iye kan fún mi gbà ṣáà àwọn ò ní olókìní kan boyfriend ẹ send 7,000. Danjuma gbà yẹn dání. Nígbà tó máa gbà gbogbo time tó ṣe send ẹ yẹn, a ṣì wà ní tòsí ọ̀nà Ọbádá la ṣì wà ń gbà yẹn. Nígbà tí wọ́n tún máa send owó, tó máa send owó tó kù, ìgbà tó máa send owó tó kù, wọ́n send ẹ̀ ní side Sango ibi PS, àwọn PS tó máa ń dúró, àwọn kan kàn máa dúró sẹ́gbẹ̀ẹ́ náà, kàn máa ṣe you want to collect PS.
Èló náà san?
Ẹ̀gbọ́n wa náà wá send 10,000.
Èló àpapọ̀ owó tó gbà?
Ó wá jẹ́ 70,000, but Danjuma gba gbogbo ₦70,000 yẹn tiẹ̀. Èmi ó wá ní kí n mọ bí mo ó ti mọ̀ pé fún wa lọ nígbà tó mọ̀ pa àríṣí. Àkọ́ mọ̀ pé mi ṣe gba àwọn tí mo ti ṣe, ó mọ̀ pa àríṣí owó yẹn gangan lọ ṣàfẹ́, ó ṣàgbà owó tiẹ̀, ó ṣàbà.